Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Òun dẹ̀ ló máa jẹ́ kí Yorùbá Nation yìí kó wá sí ìmúṣẹ. Kò ní pẹ́, ẹ lọ kọ date nílẹ̀. Mo tún sọ, kò ní pẹ́, kò ní jìnnà. Nǹkan yẹn àkọ́kọ́ tó nǹkan yẹn àkọ́ dé. Ẹ kò wá rí pé ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn tí wọ́n fẹnu sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n wò pé ó tàkókò. Ẹ má jẹ́ iṣẹ́ nìkan tí Ọlọ́run bá náwó sí, òun lèèyàn ń ṣe tó ń ṣàṣeyọrí. Yorùbá, àwọn Yorùbá pé aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Tí nǹkan tó náà bá náwó sí nǹkan, nǹkan ẹ máa ṣe é ṣe. É kọ̀ rí pé ṣé bí ọgbẹ́ ṣe ń dà ní ìsìtẹ́ bára yín jà ní ìsinmi, Ọlọ́run mọ bó ṣe ń ṣe é. Ọlọ́run mọ, ó mọ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ kọ̀ rí pé lẹ́yìn ìjà tẹ́ ìjà yìí ní ìsìn, gbogbo àwa wà òkè. Ọlọ́run tó dá wa sáyá wá tutù, á wá tú gbogbo ètò, á wá rọ̀ wá lọ́rùn. Tó kò sí bí a bá fẹ́ irú kan tá a fẹ́ gbẹ̀yìn ṣe kan kékeré o. Kò sí kí èdè àìyedè má wà láàrin wa. Kò síbi tí wọ́n ti ń ké adìyẹ alẹ́ bọ́n ṣe máa ń pòwò yẹn. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi nílé, àwọn Ìgbò, wọ́n kọ̀ yẹ pé àwọn Ìgbò kọ̀ tiẹ̀ ní understanding jù wá lọ ni. Àwọn Ìgbò ní ọgbọ́n, wọ́n dẹ̀ ní àròjinlẹ̀ jù wá lọ ni. Àwọn ọmọ Yorùbá àgbọn àgọ́, àwọn alágọ̀ jù, àwọn alágọ̀ jù. Ṣó yẹ kí àwa máa gbé ọ̀rọ̀ wa wá sí online, ká máa fẹ̀dí ara wa síta? Ṣé náà ọmọ Ìgbò tó ń ṣe Yorùbá Biafra nation yẹn, táwọn náà ń jàjà tó fẹ́ jà kúrò nínú ìlú Nàìjíríà, ṣé o pé wọ́n ń jà ni? Wọ́n ń jà, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n wọ́n ń ṣe wèrè. Àwọn ọmọ Ìgbò gbọ́n jù wá lọ ní gbogbo ọ̀nà náà fi gbọ́n jù wá lọ. Ẹgbẹ́ kọ́ wá síta kọ́ wá jà. Mo ti rí, mo ti sọ lórí ètò, mo ti rí ibi ẹni tí wọ́n lo ilé ẹ̀ ní Ìjẹ̀ṣà wá bí báyìí, tó ń lo ilé ẹ̀ ṣe meeting gbà yẹn, tó jẹ́ pé òun gangan ló ń lead wọn. Ó mà kó jẹ lọ́dún yẹn lọ́run tí gbogbo wọn sọ̀rọ̀ bọ́dún ọgbọ́n sọ̀rọ̀ láyìn o. Níbi iṣẹ́ náà tí wọ́n bá jà o, tó ń bá jà gidi, ó kówó wọn jẹ ńgbà yẹn lọ́hùn, ó kówó wọn jẹ o. Ẹ lè rí kán gbọ́ sọ̀rọ̀ láyìn. Wọ́n gbọ́n, wọ́n ní àròjinlẹ̀ tó wọ́n mọ̀ pé tó bá bára wọn jà, àwọn èèyàn á fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ò wá ní àròjinlẹ̀ bó ti lè owó mọ́. Ẹ ní àròjinlẹ̀. Èmi ò rú èdè mi ìrú ẹ̀yà bí ti ń rí. Tẹ́ bá gbọ́ ẹ̀yà tó worst jù láyé, ọmọ Yorùbá ni. Ẹ gbọ́n, ẹ dẹ̀ máa ṣe kúkú kí ẹ máa ṣe pọ̀tẹ̀pọ̀tẹ̀, ẹ máa ṣe pátápátá, ẹ máa wí pé ẹ gbọ́n, ẹ̀yin lẹ́gọ̀ jù. Ṣé ẹ rí ọpọlọ tó wà lórí yín? Ọpọlọ aáyán, ọpọlọ aáyán ó pọ̀ ju ọpọlọ tó wà lórí yín. Ẹ ní ọpọlọ o, ẹ ní ọpọlọ o. Bọ́ tí kò tó wá ń dààmú yín púpọ̀ tí mo wá wò ní pé mo lè sọ, èmi ni mo lè sọ jù, kò sẹ́ni tí mi lè gbé gba ojú ẹ̀. Tó bá gbéná sórí, màá sọ kalẹ̀. Kí la fẹ́, èrè wo la fẹ́ rí jẹ́ ń bẹ́ẹ̀? Ẹ ń jàjà fún òmìnira, ẹ ń ṣe, ẹ ń hùwà bí onígbéraga, ẹ ń hùwà kò sẹ́ni tí mi lè bá sọ̀rọ̀, ẹ ń hùwà pé kò sẹ́ni tí mi lè bú. Ṣé òmìnira náà lè fẹ́ gbà nìyẹn àbí òmìnira? Ẹ jẹ́ ṣọ́ra, ẹ jẹ́ ṣọ́ ara yín, kẹ́ má jẹ́ kí ọ̀rọ̀ yín nígbà tí a bá gbé Yorùbá Nation tán, kó yín má ti wá dàbọ̀ ọ̀rọ̀ Nàìjíríà tó yẹ bá ń ba lọ báyìí. Nígbà tí a bá gba Yorùbá Nation tán, tẹ́ ẹ bá ń ba lọ, tẹ́ ẹ fọpọlọ sí, ìjà bí iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Torí ẹ fẹ́ gbà fúnra yín. Kí ló dé? Ẹ fẹ́ gbà fúnra yín, ẹ fẹ́ gbà fúnra yín. Gbogbo àwọn bàbá tó ń jà àtàwọn ìyá tó ń jà, kò tó nǹkan tẹ́ pé ẹ lè pè wọ́n, kẹ́ẹ̀bí ọ̀tún, kẹ́ẹ̀bí òsì, kọ́ yẹn dẹ̀ parí. Ṣùgbọ́n ẹ̀rọ ni o. Ẹ bọ́ sẹ́yìn ilé, ẹ máa rọ̀ èpè sí àwọn kan. Ẹ bọ́ sẹ́yìn ilé, ẹ máa rọ̀ pè fún àwọn kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó o mọ ọ̀rọ̀ yín o, mo bẹ̀ yín o. Ilẹ̀ Yorùbá máa gbè wá o, àní ṣubú dànù o lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwa abiyamọ láyé, àní fojú sunkún ọmọ wa. Ẹ ká mọ nǹkan tí a ń ṣe. Ṣé ẹni tó wá dùn mí jù náà ọ̀rọ̀ yìí ni pé, ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí èmi, ẹ mọ̀ pé mi ò ń ráyè. Ọjọ́ mo ti ṣe chat tán yẹn, báwo máa lọ bí 5 days ago ń sìn. Èmi ò ń ráyè, mi wà nínú ẹni tó máa wá sọ̀rọ̀ láì ní gbogbo ìgbà níṣẹ́jú ìṣẹ́jú. Mi ì ráyè. Gbogbo week ní ìsìn, mo máa ń lọ bí iṣẹ́. Tí ì bá lọ bí iṣẹ́, mo máa sọ fún tí ì bá lọ bí iṣẹ́, màá wà ní ṣọ́ọ̀bù. Ọjọ́ tí ì bá wà ní ṣọ́ọ̀bù, wọ́n lè pè ní ọjà mi lè dé, màá lọ bẹ̀, màá lọ gbé ọjà.
So mi ààyè tí mo ní ọ̀pọ̀ rárá. Ṣẹlẹ̀ tí mo sọ ní ìsìn, mo ráyè lé ní Saturday, ó yẹ kí n lọ gbé ọjà mi gíní yẹn, ṣùgbọ́n ó dàbí Sunday ọ̀la ló máa dé. Monday ọ̀la yẹn ló máa bá mi gbé wá. Mi ráyè, mi ráyè. So ẹ̀yin tí ẹ ráyè tó jẹ́ pé ẹ máa wá sí online níṣẹ́jú ìṣẹ́jú, ẹ lọ bára yín sọ̀rọ̀, ẹ lọ jókòó. Mo wo chat kan, ẹ̀rù dẹ̀ bà mí. Mo dẹ̀ ronú, mo wo gbogbo ẹ̀ pé bó ṣe ń lọ yìí, ibi tí ọkọ̀ tí ó ń wá orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá Nation lọ, ó má lọ gúnlẹ̀ sí èbúté òfo. Mo gbàládùra, ọmọ Yorùbá Nation ní gbogbo wa, ọmọ Yorùbá la dẹ̀ ń jà fún, ìran wa la ń jà fún, gbogbo wa àjà fún ìran èèyàn míì ní ìran yìí yẹn. Òun lẹ ní kan lẹ wá parọ́ mọ́, irọ́ lẹ pamọ́ bàbá Èkìtì. Mo dẹ̀ ń wo ọmọbìnrin yẹn tó dẹ̀ ń sọ fatafata pé kó lọ mú bàbá Èkìtì, tí o dẹ̀ mọ bí Nàìjíríà ṣe rí. Ìwọ arábìnrin, ìwọ woman yìí tí wọ́n pè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, lọ gbé mi sùúrù mú o. Mo rò ẹ́ ní o bẹ́ẹ̀ ni o, má máa bínú àbí tán. Ṣó ilé ayé yìí, ẹni tó bá ti gbé mí tó fi bímọ kò ń bínú àbí tán. Máa rò wípé ẹni tó sọ ọ̀rọ̀ báyìí fún táwọn DSS àbí SS tó bá lọ mú nílé, ó mọ̀ ẹ́ pọ̀rọ̀ Nàìjíríà ò lọ báyẹn, wọ́n jó odidi mọ́tò. Ó dọ̀ ń sọ pé kán lọ mú bàbá Ìjẹ̀ṣà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Máa ronú bí ẹni tó bímọ títí ẹ̀. Ṣé gbogbo nǹkan tá à ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká ṣe nǹkan torí ọmọ wa ní o, torí ọmọ ló jẹ́ káwọn èèyàn míì máa ń ṣe dáadáa, tí a máa rò pé bá yóò gọ̀ kó gọ̀, kó sẹ́ni tó gọ̀. Ẹ má jẹ́ ká jà àjà àdíjú. Ẹ má jẹ́ kí a máa tí èèyàn bá ok, ó bá tẹ pé mo gbọ́ ṣòkòtọ́ ní wọ́n ń ṣépè fún woman yẹn tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ṣépè fún wọn náà, gbé wọn ṣépè. Èpè òun jẹ́ èpè lọ. Tó bá gbé ṣépè, wọn náà gbé wọn ṣépè. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, Ọlọ́run ọba ló máa kó bàbá Èkìtì yọ o. Lọ́rọ̀ tí ó yẹ kó rí bẹ́ẹ̀ sọ yìí, Ọlọ́run ọba ló lè kó bàbá Èkìtì yọ. Mo sọ fún yín, Ọlọ́run ọba ló lè kó bàbá Èkìtì yọ. Tí bàbá Èkìtì bá mọ̀ wá rẹ̀, kó lọ máa gbàdúrà. Àwọn yẹn tó bá súnmọ́, ẹ máa bá gbàdúrà, torí tó bá he, tí àwọn ọlọ́pàá Nàìjíríà bá he, tíjọba bá he, bàbá wọn máa yẹn kò lè bọ́ ń bẹ̀ o. Ipe èèyàn ẹ sọ, ó dẹ̀ sọ lórí láyẹn ẹ ṣáàtì ẹ pé bàbá Ìjẹ̀ṣà ló jó mọ́tò, bàbá Èkìtì ló jó mọ́tò. Arábìnrin yìí, lóòótọ́ lè sọ pé bóyá ọmọ Èkìtì ni ẹ́, ọmọ Èkìtì náà lèmi náà. Bí mo ṣe wà, mi ò lè ever sọ bẹ́ẹ̀ fọmọlàkejì mi, because màá kọ́kọ́ ronú wípé tó bá gbé, bó ni àwọn ọmọ ẹ̀ máa fojú sí? Tó bá gbé, bó ni ìyàwó ẹ̀ máa fojú sí? Bóyá ó ní ìyá bí ò ní ìyá, àwọn ẹbí ẹ̀. Mo mọ̀ pé kíní ẹ̀ máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún èmi. Ò dẹ̀ nífẹ̀ẹ́ sọ ìbànújẹ́ mi, nífẹ̀ẹ́ sọ ẹrù ìbànújẹ́ kalẹ̀ sínú èèyàn, torí kí èèyàn míì náà má lè sọ ẹrù ìbànújẹ́ sínú ilé tèmi náà. Ṣé kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó sọ bẹ́ẹ̀ o, kò yẹ kó sọ bẹ́ẹ̀ o. Nǹkan tó sọ wọlé, ẹ̀yìn lọ̀rọ̀ o. Tó bá ti bọ́lẹ̀, kò ń ṣe é kó o. Ẹ̀yìn lọ̀rọ̀ o, ẹ̀yìn lọ̀rọ̀ o, ẹ̀yìn lọ̀rọ̀ o. Ó jọ́rẹ̀ pé ok. Hello sir. Ok sir, ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa tún máa pè yín sir. Ok sir, thank you sir. Ẹ ó dẹ̀ sọ onígbà kọ́ lọ mú dẹ̀ ń pa tọ́tọ́tọ́tọ́tọ́, kí lè bá a máa bí ẹnu tí yèdè nù, tí yèdè nù. Lóòótọ́, ọmọ Yorùbá lẹ́ ń jà fún gbogbo yín. Ìjà ló dé tó ní dòwe ọ̀rẹ́ ni gbogbo yín. Ẹ ti ránjọ́ tẹ pera yín, ó lè má gbó fúnra yín o. Tẹ pera yín, tẹ bára yín sọ, tẹ bára yín rẹ́rìn-ín, ẹ rántí ọjọ́ yẹn. Tó bá lọ gbé àbá Èkìtì ń sìn, ṣé wọn pé ìbànújẹ́ ló tún máa dà sí àwa ọmọ Yorùbá? Ìbànújẹ́ kan náà ni. Kì í ṣe àbá Èkìtì nìkan ló máa dà ìbànújẹ́ sí tó bá lọ gbé. Irú èmi tí mò ń sọ̀rọ̀ ní ìsínú mi ò ní dùn. Irú àwọn tó gbé àbá yẹn ní ìsínú wọn ò ní dùn, because wọ́n mọ̀ pé òun náà àwọn wọ́n wà lára àwọn tó kọ́kọ́ dìde, òun àtọmọlúkà ní Nàìjíríà. Ìkéyàn wà Nàìjíríà bí èmi tí mo ṣe ń sọ̀rọ̀ nísìn, àwọn tó tún wà Nàìjíríà tó ń sọ̀rọ̀, ẹ kí wọn pé wọ́n kú iṣẹ́. Ṣàṣeyàn ní òní lè ṣe Ẹ bá mi kí wọn wípé wọ́n try, kò easy. Látòrí bọ́lá tí wọ́n kọ́ máa bá kọ́ bẹ̀rẹ̀ látòrí card lórí kíní ẹ lórí káàdì tá ń lò àkọ́bẹ̀ látòrí ẹ̀. Wọ́n dà pé kíní ti fẹ́ tán. Àkọ́bẹ̀ látòrí ẹ̀, àkọ́bẹ̀ látòrí ẹ̀, ìyẹn ní ẹ̀ tí wọ́n máa bẹ̀rù àwọn pé kọ́ máa mú yín, kọ́ máa gbé yín. Ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ báyìí, ṣé kó rí bẹ́ẹ̀? Ìyẹn ṣé kó rí bẹ́ẹ̀? Mi ì mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe o, torí ọ̀rọ̀ yẹn ó ti wà lọ́rùn láì ọgbà yẹn ti gbọ́, ṣùgbọ́n á wù mí pé kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́. Ẹ pera yín jọ, ẹ parí ìjà tó wà láàrin yín. Ìjà ọ̀dọ́ ẹ̀ lórúkọ ló ń sọ ni. Àwọn àtẹnu ń jà, ìyàwó àti ọkọ ń jà, ọkọ àti ìyàwó ń jà, ìyá àtọmọ ń jà. Tíjà bá dé, ẹ jẹ́ kó parí, ọba ti bá yín parí.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.